Fadilatu Sheikh Muhyiddin Salman, ọba àlekè ọlá tí ó gbé yín kalẹ̀ dáadáa, gbogbo ẹ̀mí àlàáfíà ọlọ́nkọ́ máa ṣàbọ̀wá jogún ẹ̀ fún yín.
Àmín.
Àmín. Gbogbo ẹ̀yin olóyè bàbá ni mo kí ìmọ̀ ọkọ̀ oyè yín lọ́kọ̀ọ̀kan, wakilul muslimin, awwalu salihin, fakhrul ulama, mujahiduddin, mo kí gbogbo yín. Ọlọ́run tó fi ń ṣe ọ̀pákùtẹ̀lẹ̀ fún bàbá, Ọlọ́run ò ní yẹ yín sáà láéláé.
Àmín.
Mo kí bàbá ìmáàmù lẹ́ẹ̀kan sí i. Mo wá sílùú Ọ̀fà lónìí. Mo ti délẹ̀ yìí láti òru àná bíi aago 11 sí 12 ń lọ lù ni mo wọlé ìlànà ńgbà mo parí wáàsí lẹ́kọ̀ọ́. Mo wá ní prógrámù níbí lónìí Sunday. Mo wá wò pé kí n tó máa gba Ògbómọ̀ṣọ́ lọ ó lè pẹ́ mi ni mo fi wá sùn lóru. Mo lọ́ọ̀jì sí Avalon Hotel. Mo wá wò pé láàárọ̀ yìí kí n kọ́kọ́ jí lọ ọ̀dọ̀ bàbá ńlé kí n tó lọ bí tí mo wá. Ṣùgbọ́n bí tó ṣe rí kò gbà bẹ́ẹ̀. Bí mo ṣe wá ṣe tán bẹ́ẹ̀ tí mo fẹ́ máa lo Ògbómọ̀ṣọ́ ni mo wá ní àfi kí n dọ́dọ̀ bàbá ìmáàmù Ọ̀fà kí n tó máa lọ. Torí pé Ọlọ́run ní la tadkhulu buyutan ghayra buyutikum hatta tasta'nisu wa tusallimu ala ahliha. Mo fi ní kí n lọ pé ìwọ̀ torí pé bàbá ìmáàmù Ọ̀fà náà wọ́n akún wọn lójú pọ̀ gan. Bí mo ti kéré tó tí ń jùmọ̀ sí gbé lọ bí ènìyàn kà yìí, tí mo rí jóńjó bí ẹran orí rẹ̀ sí tí ń dàbí tí ń fẹ́ ju ìdérí ìgò lọ lẹ́gbẹ̀ẹ́ gò. Àwọn ni gò, àwa nìdérí rẹ̀. Àwọn ni odidi rẹ̀ sí, àwa ni jóńjó létí ń bẹ lókè.
Hayyakumullah.
Bí mo ti kéré mọ náà lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn náà máa fojú pàmí rẹ̀.
Wa man yadhlim al-awtana aw yansa haqqaha.
Odidi ìlú sì ni wọ́n. Téèyàn bá fi wá gbàgbé ọlá tó yẹ kéèyàn fún ìlú, téèyàn gbàgbé iyì tó yẹ kó fún ìlú, téèyàn gbàgbé àpọ́nlé tó yẹ kó fún ìlú, èèyàn ṣàbòsí ìlú yẹn ni.
Tẹ̀jú fúnú nulẹ̀ àdìdá tí bí adìlámì.
Àbòsí téèyàn ṣe fún ìlú yẹn, níjọ́ téèyàn ọba jìyà àbòsí yẹn, ìyàtọ̀ lọ́wọ́ fi jẹ́ ojú dèdé àbòsí tó ń ṣe lọ.
Tẹ̀jú fúnú nulẹ̀ àdìdá tí bí adìlámì.
Bí bá wá wọ Ọ̀fà bẹ́ẹ̀ tí mo sì jáde bẹ́ẹ̀ tí mi lọ ṣe ẹkú ilé fún bàbá káwọn náà ṣe káàbọ̀ fún ọmọ, àbòsí ni mo ṣe. Níjọ́ tí ìyá rẹ̀ ọba jẹlúwẹ̀ kì í ṣe ìyá kéke. Ìgbà tí mo wá ń lọ ilé wọn, nígbà Ọlọ́run rí pàníyàn dà mí pè wọ́n. Kọ́dà àrí kan náà ọmọ kéwú tó ní àbá ìmáàmù ẹ̀ sì pé ìmáàmù àfàkẹ́ tí mo lọ mo ní èwo làbọ̀rọ̀ máa sọ fún, àbò làbọ̀rọ̀ máa sọ fún ẹni tí ń bẹ lé pé mò ń bọ̀ nù ilé bíbí lèmi náà mò ń bọ̀. Bí n bá délé tí n bá bá wọn ṣé wọn ò ní ṣe mí pẹ̀lẹ́ ni wọ́n gbẹ́gà fún mi tí ń jókòó. Ńgbà bá sì jókòó tó ṣe díẹ̀ máa lọ, wọ́n mọ̀ pé mo dénú ilé mi.
Wọ́n máa yẹ délé mi láwùjọ náà ó yẹ sàkọ́ra.
Ọlọ́run rí pàníyàn dáa. Mo fẹ́ délé tán ni mo pàdé bàbá lójú ọ̀nà. Bàbá wa súré mọ́lẹ̀ nú ọkọ̀ ẹ̀wẹ̀ kọ́. Ebó yẹ wọ́n fẹ̀yìntì ni pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ọmọ wa ni yóò wá kí àmì àjókòó sí. Wọ́n wá sáré bọ́lẹ̀ nú ọkọ̀. Ó pé aládùúrú bọ́lọ̀ ti kẹ́yìn tó yìí. Èmi tí ń jẹ́ nǹkan kan ilẹ̀ tó wá sáré bọ́lẹ̀ nú ọkọ̀ fún. Èmi náà wá lọ pàdé wọn. Wọ́n ní wálé wá kíyìn ni. Wọ́n láwọn ń lòdì kan mọ́ lóde ẹ̀ máa nìṣó lóde ká sìn yín lóde. Ńgbà bá sìn yín lóde kẹ́ ẹ yọ̀ǹda wa ká máa lọ. Torí bẹ́ẹ̀ bàbá ìmáàmù Ọ̀fà mo kí yín pọ̀. Ọlọ́run kọ́ máa ṣe bá mi dúró tì yín. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Yóò máa dáa. Ọlọ́run tí ní kó dáa lónìí, Ọlọ́run ní kó dáa lánàá, bó bá dọ̀la Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ láéláé. Wala la hawla wala quwwata Sọ pé ara ayé níbọn.
illa billahi. Wọ́n níbọn.
Bàbá ìmáàmù Ọ̀fà wọn ní wọ́n sì tún lọ fà.
Wọ́n lọ fà.
Ara ayé níbọn.
Wọ́n níbọn.
Wọ́n sì tún àdúrà ni mo ṣe.
Wọ́n lọ fà.
Wọ́n èlù sádùá.
Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tàfà, kò ní ṣe kòǹgẹ́ yín láyé láyé.
Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ́fà, wọ́n lọ́fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tàfà, kò ní ṣe kòǹgẹ́ yìí láyéláyé.
Aráyé lọ́ta,
Wọ́n lọ́ta,
wọ́n sì tún lẹ́tù.
Wọ́n lẹ́tù.
Aráyé lọ́ta,
Wọ́n lọ́ta,
wọ́n sì tún lẹ́tù.
Wọ́n lẹ́tù.
Bá yẹn ọ̀tá, bí wọ́n bá yẹn tù, kò ní ṣe kòǹgẹ́ yín láyé láyé.
Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ́fà, wọ́n lọ́fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tàfà, kò ní ṣe kòǹgẹ́ yìí láéláé.
Aráyé láṣẹ,
Wọ́n láṣẹ,
wọ́n sì tún lè pè.
Wọ́n lè pè.
Aráyé láṣẹ,
Wọ́n láṣẹ,
wọ́n sì tún lè pè.
Wọ́n lè pè.
Bí wọ́n bá táṣẹ, bí wọ́n bá ṣe pè,
Kò ní ṣe kòǹgẹ́ yìí láéláé. Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ́fà, wọ́n lọ́fà. Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tàfà, kò ní ṣe kòǹgẹ́ yìí láéláé.
Nínú tọ́pọ̀lọpọ̀ ìmọ̀ tí mo tó kọ́ lára wọn tẹ́mi náà wà lò lónìí, òun ni pé bá a ṣe mo yẹ bọ́ọ̀lù ẹnu ọkọ̀, mo wá rìn lẹ́yìn wọn. Bàbá ìmáàmù ní ọ̀bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn ń wò pé ìmáàmù ìlú ni lèmi náà jẹ́ àjọ ọdún lẹ́gbẹ̀ẹ́ àmọ́ ní ara ọmọ kéwù yìí lèmi. Mo wá rìn lẹ́yìn wọn tá a fi débi. Àwọn ọmọ kéwù wọn mú àlìkínbà fún mi, wọ́n ń fi àbáyà sí mi lọ́rùn pé ẹ̀yin náà lu àbáyà. Mo ní rárá o, bẹ́ẹ̀ bá tẹ̀lé àfa rẹ̀ lóde, wọ́n gbọ́dọ̀ mọ̀ yàtọ̀ nú àfa àtọmọ kéwù. Subhana rabbika.
Rabbil izzati amma.
Fún wa ló Ògbómọ̀ṣọ́ ṣe nísìn. Ẹ bá ń fún ọ ní 100,000.
Wọ́n ní kẹ́ fún wa ní 100,000.
Bẹ́ẹ̀ ni a ìdá kóòtù amúra lẹ́yìn sọfí káwọn ní ibùdó.
وأمرك أنت موسى وموسى لا يصيبك من
Ẹ lọ bá yàrá ìyá àdínì.
حيث
Ẹ gba 25,000 lọ́ọ̀ tí a.
وجهت فإن الله ذو موسى.
Ẹ lọ bá bàbá gegele, ẹ gba 20,000.
Ẹgbàá
أنت موسى وموسى لا يصيبك من حيث وجهت فإن الله ذو موسى.
Anta Musa nù.
أنت موسى وموسى لا يصيبك من حيث وجهت فإن
Gegele wọ́n ti san 20,000 tí wọ́n ní.
Wọ́n ti san
فإن الله ذو موسى حيث وجهت فإن الله ذو موسى.
Ìyá àdínì ní 25,000.
Ìyá àdínní ní 25,000.
منزلنا رهب لمن زاره نحن سواء فيه والطارق
Bàbá Ọlátúndùn.
وكل ما فيه حلال له إلا الذي حرمه الخالق.
Ẹ mú nǹkan jáde.
Bàbá ní ẹ̀mú.
منزلنا رهبا لمن زاره نحن سواء فيه والطارق
Gbọ́dọ̀ ń ka yín o. Ẹni bá pọ́nilé là á pọ́nlé.
وكل ما فيه حلال له
Bí mo ṣe wá dúró, èmo ní di káàsì 50,000.
Bàbá ní
إلا الذي
Bàbá ní 1,000 tààrò ní ní ọ́.
tara òní ni ọ́.
Mo jáde wá nísìn.
Bàbá ní ọ́.
حرمه الخالق.
Bí mo ti wí nǹkan gbọ́dọ̀ pé ìṣẹ́jú 2 o.
إلا الذي حرمه الخالق.
Parí. Ọmọ tó jáde pẹ̀lú owó bìtìbìtì mi.
منزلنا رهبا لمن زاره.
Bó o lọ wí ẹsìn bàbá. Ẹ nípa ọ̀nà 50 ọ̀nà ni.
50. 50 نحن سواء فيه والتارك.
Ẹ gúnlẹ̀ láyọ̀.
وكل ما فيه حلال له إلا الذي حرمه الخالق.
Ṣé yá. Ẹ gúnlẹ̀ ọ̀la agbára.
Ọlá agbára.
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 La hawla.
ولا قوة إلا بالله.